Ká ọ̀rọ̀ ayé yìí o, ó máa ká ní.
It's Omega.
Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ènìyàn là ń wọ̀, ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ pẹ́ kó wá rí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Afẹ́fẹ́ ń fẹ́, ń fẹ́ lẹ́lẹ́, bó jẹ́ mi ni tàbí mi ni. Àfi tó bá fẹ́ wá là tó mọ̀ o, kó má ṣe fẹ́ mi dọ̀dọ̀ wá mi o. Àmì ọ̀ àwòkọ́ gbọ́n lè léyìí ọ́, ó sọ lọ́gbọ́n kọ́ màmá ni. Ṣónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n. Àmà tí wáyé, àmà tí wáyé o, àmà tí wáyé wá, àmà tí wáyé o. Ojú ènìyàn bómi ṣètò wá sí làṣẹ wá sáyẹ, kẹlẹ́dà wa má gbà Bọ́dé o. Ohun tó ń pa wọn kan lẹ́kún o làwọn kan fi ṣẹ̀rìnrìn ní tiwọn. Ó máa ga o, Ọlọ́run kò máa pín dọ́gba o. Níbo lọ̀rọ̀ gbé wọ́n wá o? Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ènìyàn àwáyé wá bá ti wá. Ta ló mọ̀ di ọ̀rọ̀
Inú kèké já ẹ pé.
Ọ̀rẹ́ mi ọ̀tá mi ni.
Ọ̀rẹ́ mi ọ̀tá mi.
Kọ̀lọ̀fín tó pamọ́ ìgbà kan rí ló tún sí gbangba. Ibi tá fojú sí kọ̀nà wà ọ́. Ṣẹ́bi ibi ọ̀rọ̀ pé wọ́n wá. Ó mà ṣe o, ó mà ga o. Ọ̀rẹ́ ìgbà kan rí, ẹ wo ohun tó jórè. Ara mi, ọ̀rẹ́ mi, ọ̀tá mi. Àmà tí wáyé, àmà tí wáyé, ó sún wáyé wá bá ti wá.
Àmà tí wáyé wá bá ti wá.
O, ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ pẹ́ kó wá mi
Ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ pé kó wá sọ. Ẹ pé kó wá sọ.
Ẹ ìwé lélẹ̀.
Àtàwọn tàti dé làwọn náà ti ká tó jókòó síbẹ̀ yẹn.
Ọ̀rẹ́ mi. Ah, ọ̀rẹ́ mi.
Kí ló tó ń pè yín lọ́rẹ̀ yẹn àǹtí? Ṣé ẹ mọ̀ rí ni?
Mo mọ̀ rí bíi ti báwo báwo mo fẹ́ mọ̀ rí oní kí ló dé tó pè mí lọ́rẹ̀ẹ́ mi? Ọ́n pèèyàn ní wèrè, ẹ sọ pé ó ranjú. Ta ni ò bá ranjú tí ò bá ṣe wèrè? Báwo ló ṣe dé bíbá ẹ? Àbí níbo ni ìpàdé ọlọ́jà ta sínwín?
Ọ̀rẹ́ mi.
Ilé máa bùyàn jẹ o.
Ọ̀rẹ́ mi. Ọmọ rẹ. Ọ̀rẹ́ mi. Jẹ́ kí wèrè fún wa láṣẹ kó.
Ọ̀rẹ́ mi, ara mi ò tí ì balẹ̀. Lókè lókè ló ṣì wà. Lókè lókè ló ṣì wà. Lókè lókè ló ṣì wà.
Bó fi ṣètò wá sí làṣẹ rí, kẹlẹ́dà mi máa gbà Bọ́dé o. Bó fi ṣètò wá sí làṣẹ wá sáyẹ, kẹlẹ́dà wa má gbà Bọ́dé o. Ohun tó ń pa wọn kan lẹ́kún o làwọn kan fi ṣẹ̀rìnrìn ní tiwọn. Ó mà ga o, Ọlọ́run kò má pín dọ́gba o. Níbo lọ̀rọ̀ gbé wọ́n wá o?
Máa ga ní.
It's Omega.
Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ènìyàn là ń wọ̀. Ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ̀pẹ́ kọ́ wá rí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Afẹ́fẹ́ ó fẹ́ ó fẹ́ lẹ́lẹ́, bójá mi ni tàbí mi ni. Àfi tó ń bá fẹ́ wá là tó mọ̀ o, kó má ṣe fẹ́ mi dọ̀dọ̀ wá mi o. Àmì ọ̀ àwòkọ́ gbọ́n lè léyìí ọ̀, ó sọ lọ́gbọ́n kan màmá ni. Ṣónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n. Àmà tí wáyé, àmà tí wáyé o.
Àgbàdo wèrè yẹn ti dé ọ̀dọ̀ wa báyẹn, sales come boom ni, business left, right and center. Ṣẹ́yìn ò notice ẹ̀ ni?
In all fairness, èmi náà ti notice ẹ o. But mi ò kàn sọ nǹkan kan because mò ń feel pé ó lè kàn wá coincidental. Nǹkan tí ò jẹ́ kémi sọ̀rọ̀ nìyẹn.
Coincidence ṣá. Ẹ wo, but since tó ti bùyàn jẹ, but ó kàn jẹ́ pé àwọn customer kankan máa ń complain ni pé she look dirty and unkempt.
Ẹ̀ẹ́n, wọ́n complain?
Yeah.
Kí la wá fẹ́ ṣe? Àṣà ní lọ wẹ̀ fún wèrè. Àbí wọ́n ti ríbi tó ti ń gbé wèrè lọ sí spa rí ni? Torí kò yé mi ò, mi mọ̀ o.
Tàbí bèrè, àfi tó bá fẹ́ wá là tó mọ̀ o, kó má ṣe fẹ́ mi dọ̀dọ̀ wá bí o. Àmì ọ̀ àwòkọ́ gbọ́n lè léyìí ọ̀, ó sọ lọ́gbọ́n kan màmá ni. Ṣónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n. Àmà tí wáyé, àmà tí wáyé o. Àmà tí wáyé wá, àmà tí wáyé o. Ojú ènìyàn là ń wọ̀ ṣe o. Ta ló mọ̀ ní ọ̀rọ̀ ẹ̀pẹ́ kọ́ wá mi?
Ó mà ṣe o.
Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Bómi ṣètò wá sí làṣẹ bí. Kẹ́lẹ́dà mi máa gbà bọ́dé o. Bómi ṣètò wá sí làṣẹ wá sáyẹ. Kẹ́lẹ́dà wa má gbà bọ́dé o. Ah, ohun tó ń pa wọn kan lẹ́kún o làwọn kan fi ṣẹ̀rìnrìn ní tiwọn. Ó máa ga o, Ọlọ́run kò máa pín dọ́gba o. Níbo lọ̀rọ̀ gbé wọ́n wá o? Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú àwáyé wá bá ti wá. Ta ló mọ̀ ní ọ̀rọ̀
Inú kèké já ẹ pé.
Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Ọ̀rẹ́ mi ò ta mi. Kọ̀lọ̀fín tó pa mọ́ ìgbà kan rí ló tún sí gbangba. Ibi tá fojú.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Omi ṣètò wá sí làṣẹ bí. Kẹ́lẹ́dà mi máa gbà bọ́dé o. Bómi ṣètò wá sí làṣẹ wá sáyẹ. Kẹ́lẹ́dà wa má gbà bọ́dé o. Ah, ohun tó ń pa wọn kan lẹ́kún o làwọn kan fi ṣẹ̀rìnrìn ní tiwọn. Ó máa ga o, Ọlọ́run kò máa pín dọ́gba o. Níbo lọ̀rọ̀ gbé wọ́n wá o? Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ẹ̀ àwáyé wá. Ta ló mọ̀ ní ọ̀rọ̀
Inú kèké já ẹ pé.
Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Ọ̀rẹ́ mi ò ta mi. Kọ̀lọ̀fín tó pa mọ́ ìgbà kan rí ló tún sí gbangba.
Ṣó fẹ́ jẹun nísìnyí adìẹ? Ó dẹ̀ jẹ́.
Ibi tá fojú sí kọ̀nà wà ó. Ṣẹ́bi ibi ọ̀rọ̀ pé wọ́n wá.
Ah, ó yẹ dànù. Wá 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 wá. Ọ̀rẹ́ mi.
Ó mà ṣe o, ó mà ga o.
Dànù, ìdá ilé ìdánù.
Ọ̀rẹ́ ìgbà kan rí.
Dànù ṣàpàpà.
Ẹ wo ohun tó jó rí ara
Ọ̀rẹ́ mi, ìgbà wo ló
Mo lè kó sí kí gbogbo rẹ̀ gọ́sẹ̀.
mi, ọ̀rẹ́ mi, ọ̀tá mi.
Mo lè kó sí lára. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo ìwà àjọtẹ̀lẹ̀ wa?
Àmà tí wáyé, àmà tí wáyé,
Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹni sùúrù náà.
àmà tí wáyé wá bá ti wá.
Sísá mi àbí ẹ̀rí pé ó lè fọ́ sí mi lára. Bí màá yí mi náà.
Are you out of your mind?
Ẹ̀gbọ́n ẹ Mr.
Who do you think you are?
ẹni sùúrù, ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ìpariwo?
Kí ló dé ara ṣẹ̀?
Ṣebí mo kàn rí lady yìí ni mo dẹ̀ rí pé ó wà òkè kí n kàn tiẹ̀ àzí pé kí ọ̀tẹ̀ tiẹ̀ jọ́ Ọlọ́run lára ẹ̀ ni. Ó dẹ̀ mú mi, ó dẹ̀ bẹ̀ sí sọ̀rọ̀ sí mi ẹni, ó dẹ̀ embarrass me for what?
Ọkùnrin, nǹkan tẹ́yìn náà sọ yẹn ò dáa náà. Ẹlẹ́ẹ̀dẹ́ ní kẹjọ ọlọ́lá ẹ wá ń tẹ̀ lára. What does that supposed to mean?
Hey, imagine. Ó dà pé mo rí pé ẹ méjèèjì ẹ ní láti lọ psychiatric. Ṣé àjọmọ̀ yín ni? Irú òṣìwò ni ẹ? Kí ló wà lára obìnrin ká kọ̀ ní obìnrin ká appreciate ẹ̀?
Abẹ́ ìṣí èrè ni.
Ìwọ ló ṣe èrè kọjá.
Ṣé kí ṣe yín ni? Mo rò bóyá yín burú.
Ẹ bá mi sọ̀rọ̀ ẹni mo ti wọ́n àgbà.
Ẹ máa ń ṣe.
Ó mà ká ọ̀rọ̀ ayé yìí o, ó mà ká ní.
It's Omega.
Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ènìyàn là ń wọ̀, ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ̀pẹ́ kọ́ wá rí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Afẹ́fẹ́ ó fẹ́ ó fẹ́ lẹ́lẹ́, bóyá mi ni tàbí mi ni. Àfi tó bá fẹ́ wá là tó mọ̀ o, kó má ṣe fẹ́ mi dọ̀dọ̀ wá mi o. Àmì ọ̀ àwòkọ́ gbọ́n lè léyìí ọ̀, ó sọ lọ́gbọ́n kan màmá ni. Ṣónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n. Àmà tí wáyé, àmà tí wáyé o, àmà tí wáyé wá bá ti wáyé o. Ojú ènìyàn là ń wọ̀ ṣe o, ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ̀pẹ́ kọ́ wá rí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Bómi ṣètò wá sí làṣẹ rí, kẹlẹ́dà mi máa gbà bọ́dé o. Bómi ṣètò wá sí làṣẹ wá sáyẹ, kẹlẹ́dà wa má gbà bọ́dé o. Ohun tó ń pa wọn kan lẹ́kún o làwọn kan fi ṣẹ̀rìnrìn ní tiwọn. Ó máa ga o, Ọlọ́run kò máa pín náà gbà o. Níbo lọ̀rọ̀ gbé wọ́n wá o? Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú àwáyé wá bá ti wá. Ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ̀pẹ́ kọ́ wá rí?
Inú kèké já ẹ pé.
Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Ọ̀rẹ́ mi ọ̀tá mi. Kọ̀lọ̀fín tó pa mọ́ ìgbà kan rí ló tún sí gbangba. Ibi tá fojú sí kọ̀nà wà ọ́. Ṣẹ́bi bí ọ̀rọ̀ mi wọ́n wá. Ó mà ṣe o, ó mà ga o. Ọ̀rẹ́ ìgbà kan rí, ẹ̀wọ̀n tó jórè ara mi, ọ̀rẹ́ mi, ọ̀tá mi. Àmà tí wáyé, àmà tí wáyé, ó sún wáyé wá bá ti wá. Àmà tí wáyé wá bá ti wá o. Ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ̀pẹ́ kọ́ wá mi? Ọ̀rẹ́ mi ẹ̀pẹ́ kó wá sọ. Ẹ̀pẹ́ kó wá sọ.
Good afternoon. Good afternoon.
Yes, sir.
Ẹ̀gbọ́n rẹ kọ́?
Ah, ó wà nílé, sir.
Ẹ pè é.
Ẹ wò nǹkan, I'll come to you later.
Okay, thank you. Thank you.
Ah, Daddy, ẹ káàsán sà.
Eh? Ọjà rẹ̀, káàsán.
Ṣé dáadáa lẹ wà?
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Sit down, sit down, sit down.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ó jàre.
Ẹ Daddy, a máa rí yín. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé tó tó ṣe bí òwe o, pé a kì í réwú lọ́sàn-án.
Ewu yẹ ewu kò bá ká mọ́ lẹ́rìn yẹn o.
Ó dáa. Ó dáa.
Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú. Ṣé kò sí tí mo rí yín sà?
Àmọ́ èsì láburú. Èsì ọmọ mi kan rè máa dé láti ìlú yìí. Lọ́yà kẹwàá. Àmọ́ wá wò pé bóun bá dé, òun máa nídìí ọ́fíìsì láti máa lò. Mo wá wò pé ṣọ́ọ̀bù rẹ̀ yìí ibi ìgbórí tó ń wù láti lò. Mo wá wò pé wàá fún mi láàyè kó lè ríbi dé sí. Àbí èèyàn kì í sáà níwé lélẹ̀ kó má fọwọ́ kó wí.
Daddy, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ ni pé kí n kó jáde ẹ fẹ́ lo bíbá ẹ̀?
Ààrẹ ọ̀rọ̀ máa tètè yé ọmọ yìí ó já sí jù bó ṣe wà rẹ̀. Àmọ́ mo fẹ́ ní wéré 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 wéré. Ó mọ̀ pé bàbá tọwọ́ bọ̀ sáà kéèké báyìí. Bó bá pẹ́ níbẹ̀ kíápà àyèké tí wọ́n. Àfi kó o bá mi ṣe ní wéré wéré náà.
Daddy, ṣé mo ṣẹ̀yìn ni? Ẹ sọ fún mi tí má ṣẹ̀yìn.
Mo ti lọ́la ẹlẹ́dàá rẹ̀ dẹ̀ ń rí o. Ó ṣe mí o. Wo ó ṣe èèyàn ẹlẹ́dàá mi o. Ó ṣe èèyàn.
Ó dáa. Ó daddy, ìgbà tí máa wọ bíbà, ṣé lẹ́yìn insist pé owó ọdún 4 lẹ fẹ́ gbà? Mo ṣẹ̀ṣẹ̀ lọ́dún kan pé ni. Ẹ wá sọ pé kí n jáde.
Ó yé mi náà, mo mọ̀ pé mo jẹ́ ẹ́ lówó. Sórí kinní kan ro máa try láti ṣe fún mi. Àkáǹtì nọ́mbà rẹ wà bá mi tẹ̀sí rẹ̀ sórí fóònù mi. Àwọn ọmọ bá mi ṣe transfer. Wo ẹ pẹ́ wàá rí ní wérewére.
Daddy, ebo daddy, tẹ́ bá tiẹ̀ máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé ló yẹ kẹ́ fún mi ní proper notification? Èèkan lè dédé wá lé mi jáde. Ó dáa, bó lẹ fẹ́ kí n kó gbogbo ẹrù yìí sí? Bó lẹ fẹ́ kí n láwọn ọmọ tó wà lọ́dọ̀ mi lọ, daddy?
Òun jẹ́ kó yé mi pé ìwọ náà mo fi re yẹn o. Ìwọ náà ti di lọ́yà.
Daddy, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, mo kàn ń bẹ̀ yín ni. Torí wọ́n ní tí kò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmólú. Ajá tó bá dẹ̀ rí ni, tó ti ń jùrù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní rí ni, tó wá ń gbó, ikọ́ wà ń bẹ̀. Daddy, kí ni mo ṣe fún yín?
Ó dáa, jókòó. Mo ti lọ́la, Yorùbá bọ̀, wọ́n lọ́rọ̀ abetí dídí. Etí mi ti kún o. Dédé àdúgbò, wọ́n ò ṣoògùn owó.
Ẹ́!
Wọ́n kò dúró níbẹ̀, wọ́n ò tún ṣoògùn afẹ́rò. Kérò máa yá kó máa yá dédé ọjà rẹ̀ ìwà níbí báyìí. Bí ti wèrè ìkì welcome ilé mo ti ń bọ̀ ẹ̀.
Àmà ti wáyé, àmà ti wáyé, àmà ti wáyé wá bá ti wá. Ojú ènìyàn là ń wò, ta ló mọ di ọ̀rọ̀ ẹ pẹ́ kó wá wí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni.
Ah! Ọ̀rọ̀ yín ti yé mi.
Mo mọ̀ pé ayé ẹ. Àyè náà mọ̀ kọ́ ọmọ Yorùbá rẹ̀ ayé ẹ.
Daddy, ẹ̀yin ní kẹ́ wá farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ mi dáadáa báyìí. Torí mo máa fẹ́ gbà yín lákòókò díẹ̀. Àṣé lóòótọ́ ni wípé tó bá tó àsìkò àti ṣu, ìdí máa ń là. Daddy, ṣé rí wèrè tẹ́ ń wò níta yẹn? Èèyàn mímọ́ mi ni o. Mo mọ̀ ọ́ dáadáa. Kódà ọ̀rẹ́ mi gangan gangan ni. Kò kí ń ṣọ̀rẹ́ lásán o, ọ̀rẹ́ kòríkòsùn lèmi àti ẹ̀. Fìkẹ́mi Tinubu lorúkọ.
They call me that Krista. I wanna take her to my place, baby. See, I got the case, make her calm down, down. Girl, I get you plenty moolah, jare, yeah, fi me gara, gara. Baby say I don't fine, baby say I too rush, she dey form class. Baby say she no no, say my.
Fìjàbí, Fìjàbí, down.
Motilola, all you've said to me, ṣé yẹ tó torí? Ṣé justification kankan wà fún forwardness ẹ? Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni náà.
I'm sorry. I'm sorry.
You're sorry. Sorry yẹn náà mo máa ń gbọ́ gbogbo gbà. Sorry yẹn ló máa sọ fún mi gbogbo gbà. Oh, sorry.
Oh, I'm sorry. Nǹkan tí mo sọ náà ó dáa, kí ló fẹ́ kí n tún sọ?
Baálé ní pa lọ́la, bójú ò bá fọ́, àrí báyìí báyìí, ọkọ ìyàwó ṣe pẹ̀lẹ́ o, má tam tó dànù o.
Bá mi gbójú ẹ̀ síbí báyìí dáadáa. What? Má worry ǹtẹ̀, ṣáà bá mi gbójú ẹ̀ síbí báyìí.
Kó máa ká ní àmàtí wáyé, àmàtí wáyé, àmàtí wáyé wá bá ti
Yes, this is the height of it. Gbogbo evidence tí mo need, òun ló ti wà lórí fóònù mi. A máa ń láti lọ report ẹ̀ fún wọn ní Office of the Public Defender. And thank God Anjola tún wà ń bẹ̀ nígbà tó ń display gbogbo madness ẹ̀. Ó ti tó gẹ́ o, alùbàtà òkè ń darin.
bó jẹ́ bèèrè tàbí bèèrè.
But you know I can't do that.
Why can't you?
I think I got him infuriated.
So?
Mo mọ̀ kó máa padà wá bẹ̀ mí tó bá ti come back to his senses.
Yeah, ayé mi, mo gbé.
Ó máa bẹ̀ mí.
Òpònú ni ẹ́. In fact, tó bá ní ẹni tó wà láyé yìí tó tún ponú jù ẹ lọ, ó yẹ kán gun fọlọ́pàá kán yìnbọn pa ni.
Ah ah.
Ìwọ ni olórí àwọn òpònú tí mo mọ̀, tí mo rí rí láyé mi. Kí ló ṣẹlẹ̀ sí ẹ náà?
Ah ah.
Gbàgbáwọn òṣìwò ló ń ṣe. In fact, you are not going back to that idiot. You are not going back to that white beater. I'm telling you, you are not going back. Well, just sit down and make yourself comfortable. Let me run the bit for you, okay?
Afẹ́fẹ́ ó fẹ́ ó fẹ́ lẹ́lẹ́, bó jẹ́ bèèrè tàbí bèèrè, àfi tó bá fẹ́ wá là tó mọ̀ o, kó má ṣe fẹ́ bí dọ̀dọ̀ wá mi o. Àmì ọ̀ àwòkọ́ gbọ́n lè léyìí ọ́, ó sọ lọ́gbọ́n kọ́ màmá ni sódùn kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n.
Mo ti lọ́la. Ilé ẹ̀ mo wà ń sìn báwo ni? Ọmọ iná wà ń bí báyìí. Mo ní kò ní sùúrù. Mo ti bá ọkọ ẹ sọ̀rọ̀. Ọkọ ẹ náà lè ti bá mi sọ̀rọ̀, ó lóun ní ṣe rẹ̀ mọ́. Jọ, wọ ọlọ́mọ ẹ. Mo ní kò ní sùúrù. Jọ nítorí Ọlọ́run. Mo fi ọlá àjọbí bẹ̀ ẹ́. Mo fẹ́ kó bá sọ̀rọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ṣáà ni mo jẹ́, ò ṣáà ní kọ̀rọ̀ sí mi lẹ́nu. Mo ti bá sọ̀rọ̀, ó lóun ní ṣe rẹ̀ mọ́. Ok, ó ṣe gan. Ó dùn fọ́kọ ẹ̀.
Jọ̀ọ́ Ọlọ́run, àní kò má bínú. I know how you overreacted. Ṣùgbọ́n mi ṣáà má bínú. See, Olamide is missing you. I'm in the house with your girl. Àwọn méjèèjì nìkan la wà nílé. Anjola náà ti padà sí school. Motilola, please.
I am sorry about everything. Má bọ̀ padà nílé jọ. Má bínú. See, Olami, do you want to talk to Mama? Just say hello to her, okay?
He said my daughter is missing me. I don't think I want to do this anymore. Dàbí ẹni pé mo ti overreact. I'm sorry. I have to go.
Ah, ọ̀rẹ́ mi ti high. Bẹ́ẹ̀ni eré ṣe lọ nìyẹn. Ọ̀rẹ́ mi ti ẹ̀ dúró náà. Ṣebí torí ìfẹ́ tí mo ní sí ẹ ni mo ṣe ní kó má jóná mọ́lé. Àbí tó bá jóná mọ́lé, kí ni mo fẹ́ fi eérú ẹ̀ ṣe? Ó ti ẹ̀ bí mi ná pé kí nìdí tí mo fi ń advocate fún domestic violence. I was just 9 years old. Mo rántí dáadáa. Ó sì ń ṣe mí bíi pé ó ṣẹ̀ ṣẹlẹ̀ ni. Ìṣojú mi méjèèjì báyìí ni popsi mi ṣe lu mumsy mi pa. Meanwhile, kí ìṣẹ̀lẹ̀ burúkú tí mò ń sọ yìí kó tó ṣẹlẹ̀, gbogbo advice tí wọ́n fún mumsy mi pé kí wọ́n kó jáde, mumsy mi ń sọ fún wọn pé àwọn ò lè fi ọmọ àwọn sílẹ̀. Mosílọ́lá, ọmọ tí wọn ò lè fi sílẹ̀, àwa náà lélẹ̀, aṣayé wà lẹ́yìn tí popsi mi ti rán mumsy mi lọ sọ́run ọ̀sán gangan. May her soul rest in peace. Ọ̀rẹ́ mi, think about it. I really do love you. You cannot live while you're dead.
Oh,
Please.
I'm so confused right now. I don't know what to do.
You don't have to be. Run for your dear life before it gets too late. Run! Mosilola, run! Jọ̀ọ́, torí Ọlọ́run. You know I love you. Please. Please. I don't want to lose you. Please.
Hello? Hello?
Dr. Fúnmi ló ń sọ̀rọ̀ láti Christian Hospital. Dr. Labi ló fún mi ní nọ́mbà. Ọkọ yín wà lọ hospital wa. Wọ́n ní kẹ́ máa bọ̀ right away.
So? What?
Kí ló ṣẹlẹ̀?
What happened to him? Fijabi. Coma. Hospital.
Kí ló ṣẹlẹ̀?
Hospital.
Kí ló ṣẹlẹ̀?
I'm coming right away. Fijabi wà coma. Coma.
Take it easy. Take it easy.
Coma.
Mo fi báàgì lẹ̀.
Coma. Coma. Coma.
Moti, he slumped most probably. And ó dàbí pé shock yẹn ló send him into coma. He had a lump at the back of his head. Yes. It was an hard fall anyways. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó tètè rush ẹ̀ in.
Oh, well, it could have been a bad news, but there's no cause for alarm. The Bible that out of coma, so it's doing good. I come I need to watch it for like 2-3 days. Eh? After then, you guys are good to go.
So, if you excuse us, our on ward round now.
Ìyàwó mi, má worry. He's gonna get back on his feet very soon. Huh? I'll see you guys around.
Thank you, doctor.
Àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ènìyàn là ń wò, ta ló mọ di ọ̀rọ̀ ẹ pẹ́ kó wá rí? Ọ̀rẹ́ mi ni ọ̀tá mi ni. Afẹ́fẹ́ ó fẹ́ ó fẹ́
Kẹ́mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
tàbí bèèrè àfi tó bá fẹ́ wá látó mọ̀ o, kó má ṣe fẹ́ bí dọ̀dọ̀
Mọ́tílọ́lá, kí ni gbogbo drama tí ẹ̀yin méjèèjì jọ ń perform nínú ilé?
Drama wo?
wá bí o.
Do I look like a fool to you?
Àmì ọ̀.
But I still don't understand what you're talking about.
Nísìsiyìí tí ẹ̀yin méjèèjì tẹ́ ń fọwọ́ ro ara yín lára, ó tún ti dọ̀dẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ó tún ti ń kọ́rọ̀ sí ẹ lórí àbí? Ẹ́ ó tún ti ń mu sí ẹ lórí àbí? Ó tún ti ń kọ́rọ̀ sí ẹ lórí. Ṣáà lè máa lọ lẹ́sìn.
Lọlé. Ilé bíi ti báwo? Ó ṣàwọn abẹ́yẹn nígbà tí doctor sọ pé àwọn máa ní láti check ẹ for few days to make sure that it's fine. So ibo ló fẹ́ kí n lọ? I mean, regardless of what we're talking about, ọkọ mi lẹni tó fẹ́.
Ọkọ ẹni kí ni? Wọ́n Mọ́tílọ́lá, mò ń sọ tèmi fún ẹ o. Mò ń sọ tèmi fún ẹ o. Kí a lè wí nípa tèmi pé mo ṣe wọ̀n tí mo lè ṣe. Ó dàbọ̀.
Ṣó lè gbà kámú, ṣó lè gbà kámú, tó bá lè gbà kámú fílẹ̀ o. Ṣó lè gbà kámú, ṣó lè gbà kámú, tó bá lè gbà kámú fílẹ̀ o. Má má fi tiẹ̀ kún, dákun fílẹ̀ o.
Ṣé o bá wọn ló fẹ́ lọ báyìí? Àárọ̀ la.
Sójà yóò ti tó rẹ́dí náà ni.
Bóyá kó kúkú wá ṣe fúnra rẹ̀. Àbí? Ṣé bá a ṣeré ń bí báyìí?
I guess you're not talking back at me.
Oh, who else am I talking back at? Because ibẹ̀ yẹn ló jókòó sí, mo ti tọ́jú ọmọ, mo ti tún lè ṣe, mo tún ti wá ń dáná bíbẹ̀, ó jókòó síbẹ̀ ẹ̀yin kan wo TV, ó wá ní pé he's taking ages, ìgbà ó ní kò ní take ages. Mi ìṣeré now, I mean, ó dẹ̀ máa wà considerate sometimes. Ah, ó dẹ̀ sọ pé he's taking ages, kí ló wá fẹ́ kí n ṣe nígbà tí ó pé mò ń ṣeré?
Am I not supposed to be your husband?
So,
Are you stupid? I am supposed to be the controller of this house. Èmi náà kú ọ. You don't have to talk back at me.
ah,
What's your duty as a woman?
Please, sir, she's just trying to.
Can you just shut your dirty mouth? I wasn't talking to you. Idiot tó ní ẹ̀gbẹ́ ẹ̀ mọ̀ bá sọ̀rọ̀. Tó wà lẹ̀ ṣọ́ra ẹ̀. Ẹ̀ṣẹ́ mi ló máa jọ́ọ̀gì náà lórí ẹ̀ lálẹ́.
Fijabi, you dare not lay your filthy hands on me today. Oh my
Orí ẹ̀ mi, orí ẹ̀ mi, orí ẹ̀ mi.
Paálé ní paálọ́la, bójú ò bá fọ́, àrí báyìí báyìí, ọkọ ìyàwó ṣe pẹ̀lẹ́ o, má tam tó dànù o.
Ẹ̀yin ayé tó bàjẹ́. Ẹ́ apá yẹn sùn. Ó dẹ̀ ti forí kó mi báyìí, ó ti mọ̀nà lé olówó ẹ̀. This way. Pẹ̀lẹ́. I swear to God Almighty, èmi ni mo sì máa pa ọkọ yẹn. Kí ni mo sì ń sọ gan-an? O ò tiẹ̀ lè fẹ́ bọ̀bọ̀ yẹn mọ́ láéláé. It's over between you two. It's over. Ó ti tán láàárín yín, o ò lè fẹ́ mọ́. Torí pé ibi tá a bá roko sí mọ́ ni wọ́n ń pè ní olúfimọ́. O ò lè fẹ́ bọ̀bọ̀ yẹn mọ́. Never.
Àǹtí Fíkẹ́mi, ẹ ní láti bá sister mi sọ ilé tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ha! Ọkọ wọn yẹn fẹ́ pa wọ́n ni. You need to see the way he was punching her. Ha! Àfi bẹ́ẹ̀ ni pé wọ́n ń bá ọkùnrin ẹgbẹ́ ẹ̀jà. Ọlọ́run máa ṣàánú o.
Ṣé bóun ló dẹ̀ ń fèsì ara ẹ̀gbọ́n ẹ̀? Kò ṣáà kí n ṣòdì. Ṣé o rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Tó bá yẹ pé Last time tí bọ̀bọ́ yẹn ti nà ló ti jẹ́ ká fi jófin gbogbo pictures tí mo take yẹn tó ti jẹ́ ká lọ report ẹ̀ níbi tó yẹ ká ti report ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní padà ṣẹlẹ̀ mọ́ náà. But she was so in love, as in all love up stupidly. Òun nìyẹn ń sìn. Mo dẹ̀ advice ẹ̀ títí. Mo sọ fún pé a leopard can never change his skin spot. But kò ní gbọ́.
Kò tiẹ̀ possible. Àbákú báyìí òun laṣọ ìṣinṣin. Change bí ó báwo.
Ọlọ́run, ìyà máa jẹ mí o.
Ìyà kankan ò jẹ́ ọ̀rẹ́ mi. Ìwọ báyìí ló ń fìyà jẹ ara ẹ̀.
Thank you guys for coming. It's good to see you. Ṣàlàfíà lọ. Báwo ni ṣá?
It's going good.
Thank you for coming.
All right. What is it? Kí ni nǹkan tó ń ṣe ẹ́ kankan? Wọ́n ní tó bá ń pèèyàn lóko gbẹ tó bá débi ìgbẹ́ ṣe bá wà careful láti má kó síbi ìrìn. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti ìyàwó ẹ̀ tó jẹ́ pé every now and then you have to hit her?
I don't know. Can't say. Maybe because I am too ill-tempered. Maybe because I am too temperamental. But I don't know why. Why tí mi ṣe kí n lè hold back? But Motilola will help me. She's not helping. Kí n tó sọ̀rọ̀ kan, mo ti á ti sọ mẹ́wàá. Kí n tó ṣe nǹkan kan, mo ti á ti dìde mọ́ mi. Forgetting pé ọkùnrin ló lórí ilé, ọkùnrin ló lórí ìyàwó ẹ̀.
Practically, ìwọ ló lè control madness. Fijabi, you don't need to be told pé obìnrin wà fragile. No matter what, tó bá múnú bí ẹ, you can just pick your car key and go out. Tí gbogbo kíní yẹn bá dẹ̀ wá sílẹ̀, you come back home. Or kò pé àwa méjèèjì ká dé.
But why will she not stop talking back at me? Why? Why tó ṣe máa? Why tí kò lè dákẹ́? Oh, come and talk back at me so that I can resist the temptation of hitting her again, again and again. Why will she not do that for me? Why?
All right, let me buttress your point. Yeah, accept it. Tó bá sọ ẹyọ kan, máa sọ mẹ́wàá. Fine. Like he said, why can't you just pick your car key and leave? Must you hit her? Ṣé o máa ń derive ní jọ́ tó bá nà obìnrin ni? I mean, ṣó ti gbàgbé òwe àwọn àgbàlagbà ni? Wọ́n ní aláwòkù làwọn obìnrin, kò sóbìnrin tó complete. And the ability to control that madness tó ní lórí, it's what we call a man. That's what makes you a man.
It's done. Ọ̀bẹ mi ti gé wọn lọ́wọ́ o. Mo dẹ̀ ti jọbẹ yẹn nu o. See, I just want you guys to help me. I love her. I love my wife. And I can't just mi lè stand pé màá wà nílé kò ní sí nílé pẹ̀lú mi kò mi ò lè gbáyé without her.
Well, there is no point crying over spilled milk.
Okay, what's the solution? What do you want us to do now?
I want you guys to go there. I want her back home. Mo fẹ́ kó padà wálé, tell her how much I love her, that I can't live without her. The house is so empty. I want her back home.
Ìyẹn ò kì í ṣe problem. Ibo ló wà?
Ó wà ní ilé ọ̀rẹ́ Fíkẹ́mi.
Oh, okay, that's not a problem. We'll give her a call.
Oh, no, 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 no. Ẹ má pè bẹ́ẹ̀. Fíkẹ́mi ò like me. Oh, kò like me. Oh, kò ní jẹ́ kẹ́ rí Motilọ́lá bá sọ̀rọ̀. So, máa fún yín nọ́mbà Anjola àbúrò ẹ̀. Tẹ́ bá ti bá Anjola sọ̀rọ̀, ó máa arrange bẹ́ẹ̀ ṣe máa bá Motilọ́lá sọ̀rọ̀.
Okay.
Please.
I think that's better.
Labi, you guys should just tell her to come back home. That I love her and I'm missing her.
Well, here's your problem.
No problem.
Okay.
Baby, ọ̀pá mi, I'm hungry.
Yeah, well, okun náà la fi ń gbé títà, so it's better you get something to eat. Àmọ́ àwa bá ṣe fẹ́ ṣètò yẹn. Àwa ń lọ síbi iṣẹ́ la ní ká kọ́kọ́ náà call ẹ̀.
Just be good, alright.
So, anyhow, I'm gonna get back to it. Bó bá ṣe jẹ́. Hmm? All right, go take care. Hmm? You're a man.
Why? Why can I stop eating her? Why would she make me angry like that? Why? Why?
Àmàtiwáyé, àmàtiwáyé wá bá ti wá, ojú ènìyàn là ń wò, ta ló mọ̀
Yes.
Bó Anjola, ṣó lè tó yẹn?
Ẹ wò, ó le jù bẹ́ẹ̀ lọ. And apparently, we all know there is no life in the grave. One can only live while alive. I think she's taking a wise decision to live her life, hear her life, and healthy. So why should I convince her otherwise?
Well, anyway, it's quite unfortunate. Well, thanks for honoring our invitation.
You're welcome. I beg to take my leave if you will excuse me.
You are quite excused.
All right.
Yeah, be good.
Have a good day.
You too.
Take care.
Àǹtí mi, ẹ wò, ìgbà tí mo kó, tí mo rò sílẹ̀ fún wọn tán, àwọn gan mọ nǹkan tó fẹ́ sọ mọ́, ọ̀ mọ orí orin tó máa kọ sí gbẹ̀dù.
Èròyà wà wọ́n ni àwọn ẹni ibi, àwọn èèyàn rádaràda, àwọn ẹni bí òpùrọ̀, irú wọn báyìí ọmọ lọ́nà máa ń fi pa wọ́n jẹ. Ọ̀rẹ́ mi ò lè fẹ́ bọ̀bọ̀ idiot yẹn mọ́ láyéláyé, ó ò tiẹ̀ lè fẹ́ mọ́ ni.
Ga o. Àṣé pé Fìjàbí lè rán Dr. Labi wá bẹ̀yìn. Èmi, Almighty Fìjàbí.
Àmọ́rú wọn, bọ̀bọ̀ yẹn kò love ẹ rárá o, ara ẹ̀ nìkan ló love. Àdẹ̀mọ́rú wọn dáadáa. Tán bá fẹ́ gbà àwọn ẹ̀bà báyìí, wọ́n máa máa ṣojú àánú, ṣùgbọ́n tán bá yó tán.
Ee, wọ́n máa ń dolówó sọ́kọ wọn nígbà ni.
Ah, àbúrò mi, ó jájú. Ọ̀rẹ́ mi, use your brain. Use your brain. Anyway, èní ni Friday. Ẹ jẹ́ ká lọ change. Ká wá wọ̀ kúrò lọ. Ẹ no darling. Kò yẹ ó yá ṣẹ̀rọ̀ ọ̀rẹ́ mi.
Àǹtí mi, ẹ jẹ́ ká lọ.
Ó yá now. Come on.
Ẹ jẹ́ á lọ.
Let's go.
But ọ̀rẹ́, jọ ibo ni àwọn ọkùnrin máa ti ní liver láti na obìnrin náà?
Nǹkan tí mo fẹ́ jẹ́ kó understand ni pé there are so many animals in human skin. So ó dẹ̀ lè differentiate wọn tó bá rí wọn gbòòrò. So wá kù fún obìnrin láti understand the kind of man táwọn fẹ́. Because most of àwọn obìnrin yẹn, wọn kì í wo irú ọkùnrin táwọn wà into relationship with. Wọ́n tó dabble into it.
Fine. Ẹ wo, tá a bá lè bá ọ̀rẹ́ wa sọ̀rọ̀, à ń ṣọ̀rẹ́ gidi o. To be candid, àwa tá à ń bá rìn, wọ́n á believe pé báwa náà ṣe máa máa ná ìyàwó wa nìyẹn o.
That's true. Because they say, "Show me your friend."
And I will tell you who you are.
Yeah. A máa bá sọ̀rọ̀ náà.
Let's go.
Solide, mo ti dé. Solide, mo ti dé. Baby, why, I wanna dance. Baby, why, I wanna dance. Beautiful, beautiful, ọmọ ẹlẹ́ beautiful, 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 ọmọ ẹlẹ́ beautiful, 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 my world is so meaningful. I got the goodie for you. Oh baby, do as I do. Bó ṣe ṣe mo rí mi wú. Maga, maga, wú, skele, skele wú, maga, maga wú, skele.
Ọmọ ẹ̀lẹ́ beautiful, beautiful, beautiful. Ọmọ ẹ̀lẹ́ beautiful, beautiful, beautiful. My world is so meaningful. Wá bí jáká sọ̀rọ̀, jájọ́ fọwọ́ jómi tó rọrọ̀. Oh girl, you beautiful, but I guess won't be like you. Don't take me as a fool, 'cause I'm in.
Ó máa ká ní.
It's Omega.
Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ènìyàn là ń wọ̀, ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹgbẹ́ kọ́ wá rí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Afẹ́fẹ́ ó fẹ́ ó fẹ́ lẹ́lẹ́, bó jẹ́ mi ni tàbí mi ni. Àfi tó bá fẹ́ wá là tó mọ̀ o, kó má ṣe fẹ́ mi dọ̀dọ̀ wá mi o. Àmì ọ̀ àwòkọ́ gbọ́n lè léyìí rán, ó sọ lọ́gbọ́n kọ́ màmá ni. Ṣónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n. Àmà tí wáyé, àmà tí wáyé o.
Where do I turn to now?
Ojú ènìyàn là ń wọ̀ ta ló mọ̀ ní ọ̀rọ̀ ẹgbẹ́ kọ́ wá rí?
Where are you up to?
Ọ̀rẹ́ mi
Did you hear me talk?
orí ṣètò wá sí làṣẹ bí kẹlẹ́dà mi máa gbà bọ́dé o.
Is that supposed to be sarcasm?
Orí ṣètò wá sí làṣẹ wá sáyẹ
Does it look like I'm joking?
Most definitely.
kẹlẹ́dà wa má gbà Bọ́dé o.
Ṣe bẹ̀rẹ̀ sí ní sound bí Mama No Network àti Mr. Latin sí o.
So, ṣé wọ́n sọ fún mi pé mo ti ń ya wèrè nìyẹn?
You're in the best position to answer that yourself. At least you're the one not being truthful to yourself and not me.
Excuse me.
Whatever.
Ọ̀tá mi ni. Bómi ṣètò wá sí làṣẹ bí kẹlẹ́dà mi máa gbà Bọ́dé o. Bómi ṣètò wá sí làṣẹ wá sáyẹ kẹlẹ́dà wa má gbà Bọ́dé o.
Ah, báwo ni service?
Ohun tó ń pa wọn kan lẹ́kún o làwọn kan fi ṣẹ̀rí ní tiwọn.
Eh?
Ó máa ga o, Ọlọ́run máa fi dọ́gba o, níbo lọ̀rọ̀ gbé wọ́n.
Eh. Okay, ẹ gbé fò fún wọn. Ẹ káàsán ma. Bẹ́ẹ̀ ni, àlàáfíà ni ma. Ẹ kú ọjọ́ mẹ́wàá. A dúpẹ́, Olúwa ṣeun. Ah, lọ́jọ́ wo wá nìyẹn mà? Ọ̀ọ̀, èní. Ah. Bọ̀ kí ló dé tẹ̀rọ bóyá mo máa busy, mo ní nǹkan tí mò ń ṣe lọ́wọ́ àbí mo lè máa ní nǹkan tí mo fẹ́ ṣe léni or something. Ó dáa, mo ti gbọ́, máa yọjú sí wọn. Mo ní mo ti gbọ́. Mo ń bọ̀ báyìí. Ó dáa mà. Ẹ ṣe àmín, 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 ó dáa, ó dà wọ́n, mo ti gbọ́. What?
I should be the one asking you. Ìwọ ló receive phone call. O tún béèrè lọ́wọ́ mi pé what?
Okay. Àǹtí ló pè mí sìn. Wọ́n ní àwọn fẹ́ rí mi pé ó wà urgent that I have to see her right away. So,
Is she well?
oh, wọ́n sound bí ẹni tí ó rẹ̀ àbí tí nǹkan ṣe. So I'm sure that she's okay. But if she's not, tí bá débẹ̀ máa mọ̀. Anyways, jọ̀ọ́, máa rí ẹ later ẹ́. Jẹ́ kí n sáré lọ. Mi ní pẹ́ dé, ṣo ti gbọ́. Jọ̀ọ́ má bínú.
What happened to our date? Cancel it. Ha! Motilola! Oh, girl is no problem.
Ṣó lè gbà kámú, ṣó lè gbà kámú, tó bá lè gbà kámú fílẹ̀ o.
Oh my goodness. But
Ṣó lè gbà kámú, ṣó lè gbà kámú, tó bá lè gbà kámú fílẹ̀ o.
what?
Má má fi tiẹ̀ kún, dákun fílẹ̀ o.
Tẹ́ bá ti ṣetán lẹ máa bẹ̀bẹ̀ kiri.
Má bínú, má jẹ́.
Ká fẹ́ ṣe.
Àǹtí.
Ọkọ mi, ọkọ mi, ọbẹ̀ mi, ọbẹ̀ mi wà. Má ṣe báyìí.
Ọkọ mi jọ̀ọ́, ọkọ mi wọlé, jọ̀ọ́, jọ̀ọ́. Wá jókòó náà, wá jókòó, jọ̀ọ́. N ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu, òun náà ṣàmọ́ pé mi nìkan ni mo kù fún ẹ níyàá. Wọlé wá jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni?
Mo ti lọ́lá, wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi bí.
Mo ti lọ́lá ọkọ mi. Ó ṣe gan-an ni, ó ṣe tí o kọ̀rọ̀ sí wa lẹ́nu. Ó ṣe tó gbọ́rọ̀ sí wa lẹ́nu. Ọmọ rere á gbọ́rọ̀ sí wa náà lẹ́nu. Lágbára Ọlọ́run. Báwo ni o bá ṣe dùn tó? Kí àǹtí mi tó jẹ́ ìyá ẹ̀ kọ́ wà ń bí lẹ́nu. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mọ́mí ẹ̀ ló máa máa sọ. Àmọ́ ó yẹ adániwáyé tó ní òun fẹ́ pa wọn sọ́dọ̀. Àǹtí mi Àṣàkẹ́, dọ́gbọ́n ibikíbi tó bá wọlé ní èrè ni kò jẹ́ o.
Dámilọ́lá, ewu ni tí òun náà tún wá ń ṣe yìí torí Ọlọ́run. Ó wá ń sunkún. A ní rí ọ̀rọ̀ ẹkún ní ẹbí wa iná.
Mi, rí.
Ṣùgbọ́n ibikíbi tó bá dẹ̀ wà, ilẹ̀ rí lọ́lọ́run máa ṣe. Ṣé o ti gbọ́? Mo ti lọ́lá. Ó ṣé, mo dúpẹ́. A pè ẹ́, ó dẹ̀ wá jẹ́ wa. Ó fi pọ́n wa lé ní. Aṣọ iyì, aṣọ ẹ̀yẹ tiẹ̀ náà, èṣù ò ní fàyà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. A wà ní máa fi ọ̀pá pọ̀lọpọ̀ lọ ká máa fi péjọ. Nígbà tí wọn náà ti wá bí, ó ti rá wa tá a wà nù ilé, ó ti rí gbogbo àwọn tó jókòó. Kò sí ohun tá a torí ẹ̀ pè ẹ́. Ọ̀rọ̀ ìjà tó wà láàárín ìwọ àti Fìjàbí ọkọ ẹ̀, a fẹ́ kó parí pátápátá. Nítorí pé a kàn tí ẹ̀ fetí gbọ́ lásán, dandan ni ká rí pé ó parí, ká má ṣẹ̀wá sọ bá a tún ṣe jẹ́ síra wa. Okùn ẹbí ẹnìkan ò gbọdọ̀ tọwọ́ ẹnìkan já. Mo bá fọlọ́run bẹ́ẹ̀ o, gbogbo bí ta bá ti sọ sí, òun náà ni kò jẹ́ ká sọ sí. Ẹ Fìjàbí, ìyàwó ẹ rẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣe, òun ni kẹ́ ẹ máa ṣe lọ. Ọlọ́run dẹ̀ máa ṣe àlékún ìfẹ́ tó wà láàárín yín. Máa bọ̀ lọ́dọ̀ ìyàwó ẹ.
Ẹ má wulẹ̀ jọ wá. Ẹ ṣe, ẹ ṣe nǹkan. Àǹtí mi ẹ ṣe. Ẹ bọ̀ kó tó wá, ṣé mo lè sọ nǹkan kan? Torí wọ́n ṣà ní ẹnu ẹ̀fọ́ lóru ń gbé. Ẹ jọ.
Ọkọ mi, má tún sọ nǹkan kan mọ́, má tún padà sẹ́yìn. À ń jẹ́ koríko tọ́láwo, ó tún ń gbọ́nwọ́ ẹ̀ sílẹ̀. Má ṣe bẹ́ẹ̀ wò ó ti dájú òun náà lójú. Wò ó, fi ìyá mi, irú ẹ̀ ò tún jẹ́ ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. Wo ọkọ mi, gbogbo nǹkan tí Fìjàbí bá ṣe fún ẹ pátápátá, fi ìyá mi. Mo fi orí ẹlẹ́dàá ìyá ẹ̀ bẹ̀ jọ, ọmọ wa, Àbẹ̀ní, jọ.
Ẹ ṣàfẹ́ kí Fìjàbí pa mí.
Mi ò fìyà jẹ ọkọ.
Èkó bí ẹ̀jẹ̀ mi mú mo dé ṣe ilé má ṣe padà lọ́dọ̀ Fìjàbí ó máa pa mí lọ́jọ́ kan. Fìjàbí máa pa mí lọ́jọ́ kan. Ó máa pa mí, ó máa pa mí, ó máa pa mí, Fìjàbí máa pa mí. Ẹ ṣe kó máa lọ. Fìjàbí máa pa mí lọ́jọ́ kan.
Kò ní ṣẹlẹ̀ mọ́ sẹ́. Ọkọ mi wojú mi, wojú mi, mi ò ṣàlè tiẹ̀ ṣe ṣù.
Òní ẹ sọ, ẹ bá ṣe kó nípa tó bá pa mí lọ́jọ́ tó bá mú mi kúrò ní ẹ̀.
Wo ọkọ mi, wojú mi, wojú mi, kò ní ṣẹlẹ̀ mọ́.
Ohun tí èèyàn bá ń fẹ́ ni kí èèyàn máa fẹ́ ní.
So, ilé ọkọ obìnrin lobìnrin ń gbé, ilé ọkọ obìnrin lobìnrin ń gbé.
Má tọrọ nǹkan burúkú mọ́. Ṣùgbọ́n bàbá fẹ́ rí ẹ.
You're practically joking, right? No, I'm not. Fikemi, mi ò lè kọ̀rọ̀ sáǹtí lẹ́nu. Auntie is just like my mother.
Tí má kọ̀rọ̀ sí wọn lẹ́nu bí ẹni pé mo kọ̀rọ̀ sí ìyá tó bí mi lọ́mọ gangan gangan lẹ́nu. I can't.
So, what are you going to do?
I'll just give him one last chance.
Eh? Did I hear you right? As in, mi gbọ́ ẹ o, bóyá kò explain fún mi dáadáa. Oh my goodness. Oh God. Mo mọ̀ yí pé kò jẹ́ sọ pé òun bọ̀ wá bá ẹ níbí báyìí. Torí tó bá dán wò, á dán tán. Motilọ́lá, tó bá dán wò, á dán tán. Máa jẹ́ kó fi ẹnu fẹ́ ara bí abẹ̀bẹ̀. Oh.
Fikemi, do not do anything stupid. Okay? I'm handling this my way.
Okay, your own way ń ro wá fi turn ẹ̀ sí mad person.
Daddy, mo ń bọ́rọ̀ bọ̀, ẹ lóògùn. Mo fẹ́ mẹ́yẹ lápò, ẹni dúdú ni àbí funfun.
Ah! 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 Motilọ́lá! Motilọ́lá! Motí! Ah! Ah! Motilọ́lá! Ah! Ah!
Fíkẹ́mi, kí ló ṣe é?
Ah! Ah! Fìjàbí!
Fìjàbí, dídé dídé, ó yá máa lọ.
Fìjàbí! Ah! Ah!
Ẹ gbà mí, ta mo fẹ́ pè, kí ló ṣe é gangan?
Ah! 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 George! George!
Ẹ jọ̀ọ́, ẹ kí ló fẹ́ mi o? Ta mo fẹ́ pè nílé ìbáyìí? Pọ̀pọ̀, ta ni mo fẹ́ pè? Pọ̀pọ̀, ẹ jẹ́ mi. Ẹ jọ̀ọ́. Kẹ́mi jọ̀ọ́, wo.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Kò lè borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ wa òkùnkùn kò lè borí òṣùpá. Ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo, fún ògo ìjọ mímọ́.
Fún ògo.
Fún ògo ìjọ mímọ́.
Àmì àwọn àgbà méje ta yí arábìnrin náà ká gbóhùn àdúrà sókè àpèjà nígbà méje nígbà tá a sọ fún kọlọ́kọ̀ ṣẹ́gun fún àdúrà.
Já, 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 Jehovah, Jésù Kristi,
Jésù Kristi, Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Nítorí pé agbára Ọlọ́run ń bẹ lórí òkè yìí, a ó gbóhùn àdúrà sókè lẹ́ẹ̀kan sí i, a ó pe já nígbà mẹ́ta sọ fún Ọlọ́run arábìnrin náà ogun tó bá a débi kò ṣe àṣẹwọlẹ̀ já mẹ́ta àdúrà. Já, já, já. Sista Motilọ́lá, níwájú Ọlọ́run alààyè tí a kò gbọdọ̀ pè jẹ́rìí rọ́.
Yes, sir.
Bí a ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan, Ọlọ́run fi nǹkan hàn mí, àmọ́ àwọn nǹkan tó fi hàn mí ó lágbára gan. Ẹ má jẹ́ kí n tàn yín. Ẹ̀yin lẹ máa tẹ Sista Fikẹ́mi nù dáadáa. Ó ní nǹkan kan tó ṣe, bóyá ní kọ̀kọ̀ àbí tó ti pẹ́ àbí nǹkan bí kan tó ṣe. Wọ́n ní láti sọ síta, wọ́n ní láti jẹ́wọ́. Ṣé wàá rí ohun tá a lè fi rí ọ̀nà àbáyọ sí gbogbo wàhálà yẹn ni pé láàárín èní sọ́jọ́ mẹ́sàn-án, Sista Fikẹ́mi, àfi kó lọ bẹ ẹni yẹn. Tó bá bẹ̀, ó gbọ́dọ̀ fi tinútinú ẹ̀ dáríjì yín. Ṣé ń gbọ́ mi? Ó gbọ́dọ̀ fi tinútinú láti ìsàlẹ̀ ọkàn ẹ̀ wá sọ pé òun yọ̀ǹda. Lẹ́yìn yẹn, ẹ fi gbogbo ètò kúlẹ̀ fún mi. Àmọ́ tó bá wá rí ẹni yẹn gbà bí tẹ́ bẹ́ẹ̀, ewu tó wà bẹ́ẹ̀ lágbára o. Mo gbàdúrà kan fún yẹn ní júwọ́ ọjà lórúkọ Jésù.
Ah, àmín.
Ó dáa alàgbà. Fikẹ́mi, Ṣé bí ìwọ náà ṣáà gbọ́ nǹkan tó sọ? Ń gbọ́, ta ló ṣe nǹkan sí? Ta ló ṣe, kí ló ṣe? Sọ̀rọ̀ jẹ́wọ́.
You caused all this.
What? Who? Èmi? How?
Lẹ́yìn tó dé láti ọ̀dọ̀ àǹtí ẹ̀ tó sọ fún mi wípé o ò lè kọ̀rọ̀ sí àǹtí ẹ̀ lẹ́nu, mo tún wá mọ̀ wípé o máa padà sọ́dọ̀ ọkọ ẹ̀. And I don't want to lose you because I love you so much. Bí mo ṣe wá lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan tá a jọ lọ sí school nìyẹn tó mọ́wọ́ yí padà.
Oògùn rẹ o, abẹnú gọ̀ǹgọ̀. Báàrù lóògùn ẹrù, tóyìnbó báàrù ọrùn á wọ̀ ọ́. Wo nǹkan tó ń wò lọ́wọ́ mi, agbára ńlá àwọn bàbá ńlá bàbá ti tèmi ni nígbà wáṣẹ̀. Tá a bá fi sọ̀rọ̀, bàbá ṣe ní kórí ló máa ń rí o. Ó ń jó bí iná bẹ́ẹ̀ ló ń ràn bí òòrùn. Ṣùgbọ́n tó wá wà ń bẹ́ẹ̀ náà ni pé kó tó lè lò, a máa kọ́kọ́ ní láti béèrè ká pé ẹlẹ́dàá ẹni tó fẹ́ lò fún yẹn. A máa mọ̀ bóyá because tó bá jẹ́ ọmọ àwo ni kò ní ṣiṣẹ́ o. Nǹkan tí wọ́n bá dẹ̀ ti sọ pé kó ṣe ẹni yẹn, òun ló máa ṣe wọ́n padà. A ní láti ṣe àyẹ̀wò. Ó dẹ̀ máa take wa níbi 16 days láti ṣe gbogbo ètùtù yẹn. Tá a bá ti wá ṣe tán, ó ti wá di lílò fún wọn nìyẹn. Ó máa ná ẹ lówó, á pàtàkì tí owó tèṣù. Owó tó táláwo jẹ.
Dílani, wò ó, ṣé orí gbogbo ọ̀rọ̀ tó ń sọ ni mo understand.
Okay.
Tó bá fẹ́ owó, mo máa fún ẹ lówó. But ṣé orí gbogbo àwọn scope wọn, ó máa dúró fún 16 days, ó máa ṣe kinní kan, èmi ò really ní time fún gbogbo yẹn. As in, I want to use it now, like now, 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 now. Wo, torí pé mo trust ẹ ló jẹ́ kí n wá bá ẹ, má lọ yẹ̀yẹ́ ara ẹ o.
Ọmọdé ò mọ̀ kú, ó ń pọba lọ́kọ̀ ìyá òun. Ó ti gbàgbé pé tọ́ba bá kú tán, wọn kì í sìnkú ọba. Àṣírí nìyẹn. Ọtí ló wà mẹ́. Èní ló máa mọ̀ mí lólú Àjàgùnmàlè. Wo nǹkan tó ń wò lọ́wọ́ mi, èmi lè mú fún ẹ. Ó kàn jẹ́ pé kò lẹ́rọ̀. Ó dijọ́ tálábà ń bá kú kí ràn díẹ̀ tó kù. Ẹnikẹ́ni tó bá lọ lò fún, tá bá ṣàyẹ̀wò lórí ẹ̀, ó wà on your own ni o. Nítorí pé nǹkan tó bá sọ pé kó ṣe ẹni yẹn ló máa ṣe. Tó bá ní kó kú, á kú bájá tí ń kú tòun tògóró. Tó bá ní kó ya wèrè, á bùrìbùrì jójó ìyà ní mùkẹ́mùkẹ́. Àwọn ọmọ aráyá tó máa fẹ́ gba fún lóúnjẹ. Ìyẹn lèmi ṣe ní pé kó má jóná mọ́lé o. Tó bá jẹ́ ká ṣàyẹ̀wò sí nìkan ló lè bí ẹ. Nítorí pé tó bá ṣẹlẹ̀ tán, 9 days péré ló máa ní. Láàárín 9 days yẹn, wàá wá wá ẹni tó bá lọ pe orí ẹ̀ yẹn, wàá wá kàn. Wàá wá lọ bẹ̀ ẹ́, wàá ní kó dáríjì ẹ́. Á wá ní láti yọ́nú sí ẹ láti ọkàn ẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe nìyẹn, option kejì tó tún ní ni pé kó máa sáré tààrà bọ̀ lọ́dọ̀ ti tèmi ń bí báyìí. Èmi á wá bá ẹ ṣe àwọn ètùtù tó ṣe. Ọ̀rẹ́ á wá di tàwọn agbẹ́bọ márùn-ún. Ṣó ti rí? Anyone tó bá ti wá choose nínú ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. Ṣùgbọ́n 9 days péré lè ní o. Tó bá ti ṣe kí 9 days yẹn tó lapse, ó ti gbé jombo.
Kọ̀lọ̀fín tó pamọ́ ìgbà kan rí ló tún sí gbangba.
Mi ò really feel pé mo need gbogbo àwọn options tó kà sílẹ̀ yẹn.
Ibi tá fojú sí kọ̀nà wà ọ́ ṣẹ́bi ibi ọ̀rọ̀ pé wọ́n wá.
As soon as I'm done with it, màá bẹ́ẹ̀ mú kinní yẹn padà wá.
Ìwọ tí ẹ má fi ilẹ̀, tí wọ́n bá ti lò tán, ó ń padà bọ̀ wá bá mi lé ní.
Ó mà ṣe o, ó mà ga o. Ọ̀rẹ́ ìgbà kan rí ẹ̀wọ̀n tó jórè ara
Ogun ló ń wò yìí, abẹnú gọ̀ǹgọ̀.
Báwo mo ṣe máa lò?
mi, ọ̀rẹ́ mi, ọ̀tá mi.
Ló ṣe máa lò. Wàá máa sọ pé ọjọ́ tá a bá fi kan ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ń ṣoje.
Kọ̀lọ̀fín tó pamọ́ la ò mọ̀ o.
Ọjọ́ tí ẹ̀tù bá fi ojú kan iná lẹ̀tù máa ń gbà.
Ṣóhun tààrò náà ni o.
Dandan báyìí ní tí àìdán tọ̀.
Àbóhun tààrò kọ́ ni o.
Ọjọ́ tí a bá kán ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ń ṣoje. Ọjọ́ tí ẹ̀tù bá fojú kan iná ló máa ń gbà.
Ibi ọ̀rọ̀ gbé wọ́n wá kò sẹ́ni tó mọ̀ o.
Ìwọ Fìjàbí ọmọ Mọ́ráyọ̀, lónìí olónìí ni kò ya wèrè, kó máa ti ìlú kan bọ́ sí ìlú kan. Nítorí pé dandan báyìí ni ti àìdọ́tọ̀. Tó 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 àbàwọ́n èṣù. Ah! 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 Mo ti lọ́la! Mo ti lọ́la! Mo ti!
Jẹ́ yẹn ta ni? Ha! Ìgbà mi, èèyàn máa ṣe ṣẹ́wó bí iṣu o. Are you this wicked? Ọkọ tí mo fẹ́, ọkọ mi gangan. Ah! Ló má jìn o. Fìkẹ́mi, sórí láti èní lọ, okùn rẹ ti já láàrin èmi àti ẹ. I don't ever, I mean ever want to see you again. And I'm serious about it.
Ẹ ẹ ní
Ìwọ ìta.
Ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀.
sùúrù. Ẹni tá a fẹ́ bẹ̀ dà. Ẹ wo ọ̀rọ̀ yín ò ń ṣẹkún sí i, nǹkan nǹkan lè máa máa ké o. Ọ̀nà àbáyọ ní kẹ́ ẹ wá báyìí. Àfi kẹ́ ẹ bẹ̀ nìyẹn o. Tó bá ti dáríjì yín, ẹ fi ìtókù lẹ̀ fún olùjọ mímọ́. Ẹ wólẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Ní tí aláìtìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ní sùnmárì ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Michael mímọ́.
Ìwọ ti gbà wípé ẹni tó bá mà ti wáyé olùnàgùn, òun náà ló máa ń mà ti lọ ẹ. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ lọmọdé máa ń mọ̀. Ọjọ́ tọmọdé bá máa dalẹ̀, ọmọdé ò kì í mọ̀. Ṣebí mo sọ fún ẹ lọ́jọ́ sí tó wá síbí, mo ní awí fún ni kó tó dá ni, àgbàjákàdì ni. Awo ló kéré, ifá mi ò kéré. Bí mo yé ń sọ̀rọ̀ fún ẹ lọ́jọ́ yẹn, ìwọ sọ fún mi pé ẹ kémi má lo scope fún ẹ, òun wò pé Délani ló ń bá ẹ sọ̀rọ̀. Ìwọ ti gbà wípé ifá tó ń bọ láké, òun náà ń bọ lóko, bó ṣe tún bọ́ nílé ọwọ́ àràǹgán àga nìyẹn. Wò ó, ohun kan tá gbé ń ké òun làlùkò ń fọ̀, ó jíjẹ ẹnìkan ló ń ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Ó wá jájú ẹ lójú ń sìn, ó wá ń sunkún bíi tòótọ́.
Lánìjọ tó lọ ló má bínú. Ọmọdé ló ṣe mí, mi mọ̀ pé bóyá máa rí rè o.
Ó lè mọ, ọmọdé ló máa ń ṣèyàn náà, àgbà ò gbọ́dọ̀ ṣèyàn.
Ok, kí la máa ṣe báyìí?
Ètùtù yẹn náà la máa ṣe. Ètùtù tí mo sọ fún ẹ lọ́jọ́ sí pé kò ṣe, tó kọ tí ọ̀gbọ́n iṣẹ́ bọ, tó ṣàyàgìnì kan ṣéṣù, tó ń wọ̀run yànyànyànyàn bí ẹni tí ò ní kú mọ́. Ètùtù yẹn náà la máa bá ẹ ṣe báyìí. A máa bá ẹ sáré sọ́jà, ọjà sá sílé. Ọmọ awo bíi tiwa báyìí kò kí ń wá nǹkan àìmárì. Tá a bá ti bá ẹ kó gbogbo ewé ifá yẹn jọ, a máa wá ṣe fún ẹ. Òun ló máa ré gbogbo kinní kúrò lórí ẹ. Tó o bá ti ṣe, eléru máa sungi. Wò ó, ẹ̀gún ilé ó máa ṣubú lẹ̀gún ìta. Ohun burúkú máa máa já lóhun burúkú, ohun burúkú á máa já lóhun burúkú. Wò ó, wàá bùrìnbùrìn bá wọn jójó yà ní mùkẹ́mùkẹ́, àwọn ọmọ aráyé máa fẹ́ gba fún ẹ lóúnjẹ. Ìwọ ọmọ Jésù rí, kó tó wá máa gbòògùn lọ́wọ́ mi tó lọ fi ń porí olórí, ó máa tanra ẹ.
Ọ̀rẹ́ ni mo ṣe o. Ọ̀rẹ́ ni mo ṣe. Ok, bí èlò ni?
Torí ọlá bó ṣe jẹ́ sèmi náà pé o ti di ìwọ náà ti dán máa wo ni o ti di múlẹ̀. Tá bá máa fi ra gbogbo nǹkan tá máa fi ṣe àwọn ètùtù yẹn, tá bá ní bí 120,000 naira, ó máa tó wa. A máa bá ẹ gbá gbogbo ewé ifá yẹn jọ, a dẹ̀ máa fi ètùtù kásẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n o ní láti ṣe láàrin èní sí 9 days náà ni mo sọ fún ẹ lọ́jọ́ yẹn. In fact, bóyá wà yìí 7 days péré ló kù fún ẹ, nítorí o ti lo 2 days nínú ẹ̀. Wò ó, tó bá lapse mọ́ ẹ lọ́wọ́, ó ti gbé jombo.
120K, 120K.
Tó pọ̀ jù ni.
No, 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 kò pọ̀ jù. Ok, ọ̀la nǹkan ṣọ́la ò pé jù.
Fó sọ ara ẹ̀ ṣàlọ́kù náà, ṣebí wọ́n lè fẹ́ ṣe ọ̀rẹ́ kan máa dàbí tàwọn agbẹ́bọ márùn ni. Ó mọ̀ kí wọ́n sọ pé ká gbọ́ nìkan, ká ru nìkan, òun ló mú rí ẹlẹ́bọ sun wọn ju tọ̀gbẹ̀rì.
Mo ti rẹ̀ lẹ́rù, mo ti fà tèmi lọ́wọ́.
Lọ fún ẹlẹ̀ máa rú káàkiri.
Mo rẹ̀ lẹ́rù sórí mo fà tèmi lọ́wọ́ náà ṣàánú.
Kọ̀lọ̀fín tó pamọ́ ìgbà kan rí ló tún sí gbangba.
Máa wá lọ sí dúró ni.
Ibi tá fojú sí kọ̀nà wà ọ́. Ṣẹ́bi bí ọ̀rọ̀ pé wọ́n wá. Ó mà ṣe o, ó mà ga o. Ọ̀rẹ́ ìgbà kan rí, ẹ wo ohun tó jórè ara mi, ọ̀rẹ́ mi, ọ̀tá mi.
Délani ni mo béèrè.
Bọ́dá Délani ò sí nílé.
Èmi náà Sọ bẹ́ẹ̀, mo ti try gbogbo lines ẹ̀.
Ah, ẹ má pe nọ́mbà bọ̀dá Adélàní mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn EFCC ni.
Ní kí ni?
Ṣàdédé la rí àwọn ọkùnrin gòdògbà gòdògbà. Níṣẹ́ ni wọ́n bẹ́lẹ̀ gíjà. Ogun abẹ́lé láti ẹ̀rọ bó fẹ́ ṣẹlẹ̀. Ṣe rí, níṣẹ́ ni gbogbo wa fọ́n dàgbé.
Ah, nígbà tí ẹ ti bẹ́ dànù, báwo lẹ̀yin ṣe wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Yàrá o, àfọ́n dàgbé o. Kò pẹ́ tá a lọ tá a tún dé, ojú wa ni gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀. Níṣẹ́ ni wọ́n di bọ̀dà arúgúdú báyìí, wọ́n sọ bọ̀dà sọ́kọ̀ ó dàbújá.
Ah, mo dáràn. Délani o.
Ẹjọ́ bọ̀dà Adélàní náà kọ́, ẹjọ́ àwọn SARS ni.
Ah,
Ẹjọ́ àwọn SARS yẹn náà kọ́, ẹjọ́ àwọn ọmọ yahoo yẹn ni. Ẹ wo, ẹ wo, ẹ wo, kò sí wá ṣẹjọ́ àwọn ọmọ yahoo yẹn o.
ah,
Ẹjọ́ bọ̀dà Adélàní tún ni.
ah,
Tí ó bá tún wá ṣe pé bọ̀dà Adélàní náà, àwọn ọlọ́pàá tó wá gbé wọn látàbújá ni.
ah, ah, ẹ wo, ẹ má worry, ẹ má worry, ẹ má ẹ lọ.
Àánú ara bíi ọmọ ló ta mí. Ẹjọ́ àwọn ọlọ́pàá yìí kọ́, òfin orílẹ̀-èdè ni. N dẹ̀ fẹ́ ràn yín lọ́wọ́ o. Ṣé bẹ́ẹ̀ tí ẹ̀ dúró gbọ́n tí mo fẹ́ sọ? Mi ti ṣe ń tọ́lọ́run rán mi o, má dẹ̀ máa rí yín.
Bíbélì àfi tó bá fẹ́ wá látó mọ̀ o, kó má ṣe fẹ́ mi dandan wá bí o.
Tẹ́dàá bá ń sáré kó má tẹ̀, tó bá ti tẹ́, eré kó má kú ló kù.
Àmì ọ̀ àwòkọ́gbọ́n lè léyìí ọ́, ó sọ lọ́gbọ́n kan màmá ní.
Tó o bá ti wá fẹ́ kú, ọwọ́ ẹ ló wà. Yes, I can hear your thoughts.
Ṣónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n.
I know why you're here.
Àmà tí wáyé, àmà tí wáyé o, àmà tí wáyé wá àmà tí wáyé o.
And before you got here, I know all you did against me.
Ojú ènìyàn láwọn ṣe o, ta ló mọ ní ọ̀rọ̀ máa ṣe o, ọ̀rẹ́ mi.
Aborí dèpẹ̀nù ni mí. Tó bá fẹ́ kí n dáríjì ẹ́ lóòótọ́, nǹkan kan ni wàá ṣe.
Kí ni? Anything, I'll do it.
Èmi àti ẹ máa láṣepọ̀.
Ẹ́ mi ò gbọ́ ẹ dáadáa.
Wàá bá mi lájọṣepọ̀.
As in, you want me to betray my best friend? Ó dà pé o ti ya wèrè. Kò lè ṣẹlẹ̀ láyé láyé. Wọ́n nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ni kò jẹ́ kó ṣẹlẹ̀. Mi ì lè ṣe láyé. Àgbàyà òṣì, àgbàyà jásíjásí.
Aṣọ good tó yìí. Èmi ò mọ̀ pé o mọ ìtọ́sán tó báyìí náà. Ah ah, làwa ń waste owó láti jọ ọjọ́ yìí. Láti jẹ́ kó kọ́ sílẹ̀ ká lọ ṣe fíìmù, ó ṣàmọ̀ Ibrahim Chatta. Ó dẹ̀ máa Yúbà Ṣódùnkẹ́. Wọ́n good ní direct, wọ́n bẹ́ẹ̀ direct ẹ̀ tá a ti ṣe fíìmù tipẹ́tipẹ́ làwa ń waste owó lórí ìwọ nìkan. Ọ̀ọ̀ Fìkẹ́mi. Ẹ wo sórí ẹ dùn o, mo dẹ̀ ti gbọ́ ẹ, àmọ́ mo ti sọ fún ẹ, máa tútù sọ. Láti èní lọ, tútù gbọ́, I don't ever want to see you again. Mi ìfẹ́ bẹ́ẹ̀ ní ìkọ̀kọ̀ wá ṣe nǹkan mi wà bẹ́ẹ̀ ni.
Ló máa ṣẹlẹ̀ sókun ọ̀rẹ́ tó wà láàárín mi àti.
Wèrè ó bẹ̀rẹ̀ ọkùnrin jíjá. Ìwọ èṣù, ìwọ gbogbo ló yẹ kó máa pè ní èṣù tó lè lọ sàṣì ọkọ rẹ, definitely wàá pa èṣù ní ẹ̀ ò tí mọ̀. Okùn ọ̀rẹ́ ti já igbó rere níta láti ó yá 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 ó yá yá.
Mi lè pa, mo nífẹ̀ẹ́. Ẹ bá mi fẹ́, mo nífẹ̀ẹ́, mo ti lọ lọ.
Mo ní èdè ṣọ̀rẹ́ mọ́.
Mi lè pa.
O lè pa kí ni?
Ẹ bá mi fẹ́.
O ti gbọ́ kọ̀ọ̀kan lọ lọ. Mo ní jáde kó lè jáde igbó rere igbá igbá.
Ẹ bá mi lọ. Mo ti lọ lọ.
Ibo ló ti ríru ọmọ jàtìjàtì? Ọmọ ìmọ̀ alájẹ o, ọmọ àní àjẹ́.
Bá a ṣẹ̀ṣẹ̀ wá pàdé ara yín lábẹ́òkúta níbí.
Ṣebí bó bá ṣe wu adániwáyé ló ṣe ń ṣe nǹkan tiẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ parí ìtàn tí mò ń sọ lọ́nà, àbí ṣe bẹ́ẹ̀ yín lẹ tọ̀nà wá tán? Àbí ṣojú kan yín ni sà?
Ẹ gbẹ́rẹ́ o, mi ò sí ìnàhọ́rì rárá o.
Ṣé rí gẹ́lẹ́ tí Fìkẹ́mi lọ tán, mo padà sọ́dọ̀ Fìjàbí ọkọ mi. A bẹ̀rẹ̀ sí ní béèrè ìfẹ́ wa lọ bá ṣe ń bá lọ tẹ́lẹ̀. Àmọ́ ọ̀rọ̀ yìí ń gbé mi nínú. Òun ò sọ nǹkan kan, èmi náà ò bí léèrè. Ṣé mọ̀ gẹ́gẹ́ bí obìnrin tí bá ti rántí, màá tún rò pé ṣó possible kí ọkọ mi sọ pé òun fẹ́ bá ọ̀rẹ́ mi lájọṣepọ̀. Màá tún rò pé kò lè ṣeé ṣe.
Wọ́n rò pé ó possible. Ọjọ́ kan mo wá summon courage láti béèrè lọ́wọ́ ẹ̀. Mo bá bi léèrè. Báyìí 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 ni mo gbọ́. Mr. Lágbájá, báwo ló ṣe jẹ́? Gẹ́gẹ́ bí oníjàgídíjàgan tọkọ mi jẹ́, ló bá tutọ́ sókè ló fojú gbà. Ó ní ẹ, òun ṣe. Ẹ ṣe bóun kàn dẹ̀ fi ń bá ṣeré ni, ẹ tóun bá tẹ̀ wá ṣe kí ló bá dé ńbẹ̀. Bọ́rọ̀ ìṣe di wàhálà ni, a bá bẹ̀rẹ̀ ìjà wa ta ṣe máa ń jà. Àmọ́ ìjà ilé yìí wá yàtọ̀. Torí gẹ́lẹ́ tí Fìjàbí gbé nǹkan pé kóun là mọ́ mi lórí. Orí ọmọ mi, ọmọ tá a jọ bí ló là mọ́. Bọ́mọ ṣe kú nìyẹn. Daddy, nǹkan tó pa ọmọ kan ṣoṣo tí mo bí fún Fìjàbí dọ̀la ni. Ọ̀rọ̀ dọ̀rọ̀ ilé ẹjọ́, ìjọba dá sí i. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ló rán Fìjàbí lẹ́wọ̀n o. Torí wọ́n charge ẹ̀ fún manslaughter, wọ́n dẹ̀ fún ní 20 years. Nǹkan tó gbé mi dèrò Abẹ́òkúta ni. Àmọ́ kí n tó wá sábẹ́òkúta, ṣé òkodo ọ̀rọ̀ kúkú ti yé mi? Mo ti rí wípé lóòótọ́ ìjà mi lọ̀rẹ́ mi ń gbè. Ni mo bá gbéra, mo wá Fìkẹ́mi lọ. Ìgbà tí màá débẹ̀, wọ́n sọ fún mi pé Fìkẹ́mi ti ya wèrè. Kò jọ mí lójú lóòótọ́. Ṣé rántí pé alàgbà ti jọ sọ lójú àwa méjèèjì. Ó dáa, níbo ló wà? Wọ́n ló ti rìn lọ àwọn ò rí mọ́. Bí mi ò ṣe rí Fìkẹ́mi mọ́ láti ìgbà yẹn kó tó wá di wípé mo wá pàdé ẹ̀ lábẹ́òkúta ń bí báyìí, just like that.
Ṣé ìwọ sì láìkí ọ̀rẹ́ yẹn ni?
Daddy, mi ò like Fìkẹ́mi o. Mo love Fìkẹ́mi. Àbí there is no greater love now. Ṣé yẹn ò rí pé kú mi ni Fìkẹ́mi ń kú lọ ni? Fìkẹ́mi ti fẹ̀mí ẹ̀ lélẹ̀ fún mi. Láì ṣe Jésù Kristi, ó kú fún mi ni. Mi wá ní love ẹ̀. Mo ya bára mú rí jẹ nìyẹn sá.
O fẹ́ kó gbádùn.
Mo fẹ́, ó wù mí.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, bó bá sì di ní tomorrow, ìwọ ọ̀rẹ́ Fìkẹ́mi àtèmi náà àjọ máa jọ dé ṣọ́ọ̀ṣì kan.
Church, mo máa rí ìwòsàn báyìí.
Á rí ìwòsàn.
Ara Fìkẹ́mi máa yá.
Bẹ́ẹ̀ni.
A máa lè jọ jókòó sọ̀rọ̀ báyìí.
Pẹ̀lú gbàgbọ́ látẹ̀mí rẹ̀.
Daddy, daddy, ẹ dúró sà. Èmi àti Fìkẹ́mi máa lè jọ jẹun. A máa lè jọ wà nínú ilé. A máa lè jọ sùn bí kan náà bá ṣe jọ máa ń sùn.
Ìgbàgbọ́ ọkàn rẹ bó bá ti rọmọ, ó máa rí bẹ́ẹ̀.
Ah, daddy, ẹ wo, orí ńlá lẹ fẹ́ ṣe fún mi. Ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́, máa máa retí yín lọ́la.
Ẹ kò sí wàhálà.
Ó dáa sà.
Kò sí wàhálà.
Ẹ ṣé sà. Ó dàbọ̀ sà.
Ó jàre, ó ṣé.
Ẹ káàsán sir.
Ah, how are you?
Fine, thank you.
Compassion, ọkọ mi.
Báwo ni? Ẹ kúlé ma.
Ee, kọ́kọ́ fún mi ní gòjì ẹ̀. How are you? Ah, good to see you.
Fine, thank you, ma.
Wo bó ṣe rí. Ọ̀ pẹ̀lẹ́. Káàbọ̀.
Yes, ma.
Báwo?
Fine. Sister mi, ẹ lè guess ẹni tí mo rí mo ṣe ń bọ̀ látọ̀rí òkè.
Ìwọ dé pẹ̀lú suspense ti ẹ nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Ẹ ti ẹ ká. Sorry, sorry, má ṣubú. Ẹ tí ẹ lè mọ̀, I swear ẹ lè mọ̀ ẹni tí mo rí. A ní mo rí Sister Fìkẹ́mi. Ó kàn ń rìn lọ. Ọmọ ti ya wèrè gidi gan mà ní.
Níbo ló ń rìn lọ?
Ó ń gba báyìí, ó ṣà ń lọ, ó ń lọ. Èmi ó ti lọ jìnnà, ó ti máa lọ jìnnà jìnnà. Èmi ò mọ ibi tó ń lọ mọ́.
Ìta mẹ́rin ló máa wà, ṣé kò sí ìta ni?
Ṣé wọ́n ti máa wá bí tẹ́lẹ̀ ni?
Ẹ mo mọ bíbá yìí ló máa ń wà.
Ìta nìyẹn.
Ok, má bọ̀.
Ṣé wọ́n máa ń wá bí ni? Àǹtí mi sọ rí. Sister mi, ṣé mẹ́ni tí mò ń sọ ṣá?
Mo mẹ́ni tó ń sọ, Fíkẹ́mi. Ẹ bíbá yìí ló máa ń jókòó sísẹ̀.
But how come you never mention it to me on phone all this while?
Anjola Olúwa, mo mọ̀ pé òun bọ̀ ń lé. Báwo ló ṣe expect kí n máa pè lórí fóònù kí n máa sọ fún ẹ pé Fíkẹ́mi ti ya wèrè, mo ti rí ó wà ń bí? Mo mọ̀ kí tó bá dé wàá rí fúnra rẹ̀ náà.
Ó máa ga ní.
It's Omega.
Àmà ti wáyé, àmà ti wáyé, àmà ti wáyé wá bá ti wá. Ojú ènìyàn là ń wọ̀, ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ pẹ́ kó wá rí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Afẹ́fẹ́ ó fẹ́ ó fẹ́ lẹ́lẹ́, bó jẹ́ mi ni tàbí mi ni. Àfi tó bá fẹ́ wá là tó mọ̀ o, kó má ṣe fẹ́ mi dọ̀dọ̀ wá bí o. Àmì ọ̀ àwòkọ́ gbọ́n lè léyìí ọ́, ó sọ lọ́gbọ́n kọ́ màmá ni. Ṣónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n. Àmà ti wáyé, àmà ti wáyé o, àmà ti wáyé wá, àmà ti wáyé o. Ojú ènìyàn là ń wọ̀ ṣe o, ta ló mọ̀ ní ọ̀rọ̀ ẹ̀pẹ́ kọ́ wá rí?
Ó máa ṣe o.
Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Bómi ṣètò wá sí làṣẹ rí, kẹlẹ́dà mi máa gbà Bọ́dé o. Bómi ṣètò wá sí làṣẹ wá sáyẹ, kẹlẹ́dà wa má gbà Bọ́dé o. Ohun tó ń pa wọn kan lẹ́kún o, làwọn kan fi ṣẹ̀rìnrìn ní tiwọn. Ó máa ga o, Ọlọ́run kò máa pín dọ́gba o. Níbo lọ̀rọ̀ gbé wọ́n wá o? Àmà ti wáyé, àmà ti wáyé, àmà ti wáyé wá bá ti wá. Ojú ènìyàn àwáyé wá bá ti wá. Ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ̀pẹ́ kọ́ wá rí?
Inú kèké já ẹ pé.
Ọ̀rẹ́ mi ọ̀tá mi ni. Ọ̀rẹ́ mi ò ta kọ̀lọ̀fín tó pamọ́ ìgbà kan rí ló tún sí gbangba. Ibi tá fojú sí kọ̀nà wà ọ́. Ṣẹ́bi ibi ọ̀rọ̀ gbé wọ́n wá. Ó mà ṣe o, ó mà ga o. Ọ̀rẹ́ ìgbà kan rí, ẹ̀wọ̀n tó jórè ara mi, ọ̀rẹ́ mi.
Ṣé nítorí ọ̀rọ̀ rẹ̀ yín, Sister Fikemi? Èmi mọ̀ pé táwọn ọmọdé ṣọ̀bù ní àárọ̀ ọ̀la, a máa bá wọn ṣọ̀bù. Wọ́n ṣeré lọ nìyẹn.
Ẹ̀yin náà lè dẹ̀ kúkú sọ pé ojoojúmọ́ ló máa ń wá bá yín ní shop. Ẹ ó tún possible kan wá lọ́la, àbí?
Ṣé wàá jẹ́ ẹrú ẹ̀ ni? Tí mo ti wá rí solution sọ̀rọ̀ Fíkẹ́mi ni mo wá bẹ̀rẹ̀ sí ní wá. Kí ló dé?
Bó ṣe máa ń rí nìyẹn. Ìrẹ̀jọ́ náà.
Ọ̀rọ̀ mi ò lè yé yín o. Kò lè yé yín. Fíkẹ́mi. Fíkẹ́mi.
Wọ́n máa wá. Ẹ má sunkún mọ́, wọ́n máa wá. Ok, ẹ wá sùn.
Ṣé ká sùn tì yín?
Ká máa lọ. Ok. Kúnmi bá mi bẹ̀sẹ̀ wọn. Ẹ má ro anything mọ́ o, ṣé ti gbọ́? Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀.
Àtàárọ̀ ló ti ń paint ojú ẹ̀ yìí. Ṣojú shop náà lọ náà ni.
Mi ní pẹ́ ṣe tán. Babe, take it easy now.
Anjola, má. Wo, ṣó feel pé aṣọ yìí ó máa size ẹ̀ kí n mú mọ́?
Definitely, ó yẹ kó size wọn now.
Don't you think it will be too short for her? You know she's tall.
Ó máa size wọn.
Right? Okay, that's fine. Then jẹ́ ká mílẹ̀ náà.
Yeah. Okay.
Ẹ tètè ẹ tètè, bàbá landlord yẹn ti máa máa dúró dè wá jàre. Kúmbi, kí ni?
Sister, mo ṣe tán.
Ah!
Ìwọ náà ló máa, ìwọ ló máa bẹ̀rẹ̀, ìwọ ló máa gbẹ̀yìn everything. Ah, mi mọ nǹkan tó ń kùn.
Ó máa ká ní.
It's Omega.
Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ènìyàn là ń wọ̀. Ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ pẹ́ kó wá wí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Afẹ́fẹ́ ó fẹ́ ó fẹ́ lẹ́lẹ́, bó jẹ́ mi ni tàbí mi ni. Àfi tó bá fẹ́ wá là tó mọ̀ o, kó má ṣe fẹ́ mi dọ̀dọ̀ wá mi o. Àmì ọ̀ àwòkọ́ gbọ́n lè léyìí ọ́, ó sọ lọ́gbọ́n kọ́ màmá ni. Ṣónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n. Àmà tí wáyé, àmà tí wáyé o. Àmà tí wáyé wá, àmà tí wáyé o. Ojú ènìyàn là ń wọ̀ ṣe o. Ta ló mọ̀ ní ọ̀rọ̀ ẹ̀ pẹ́ kó wá wí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Bómi ṣètò wá sí làṣẹ rí. Kẹ́lẹ́dà mi máa gbà Bọ́dé o. Bómi ṣètò wá sí làṣẹ wá sáyẹ. Kẹ́lẹ́dà wa má gbà Bọ́dé o. Ohun tó ń pa wọn kan lẹ́kún o làwọn kan fi ṣẹ̀rìnrìn ní tiwọn. Ó máa ga o, Ọlọ́run kò máa pín dọ́gba o. Níbo lọ̀rọ̀ gbé wọ́n wá o? Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ènìyàn àwáyé wá bá ti wá. Ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ pẹ́ kó wá Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni.
Inú kèké já ẹ pé.
Ọ̀rẹ́ mi ọ̀tá mi. Kọ̀lọ̀fín tó pa mọ́ ìgbà kan rí ló tún sí gbangba. Ibi tá fojú sí kọ̀nà wà ọ́. Ṣẹ́bi bí ọ̀rọ̀ mi wọ́n wá. Ó mà ṣe o, ó mà ga o. Ọ̀rẹ́ ìgbà kan rí. Ẹ wo ohun tó jó rí.
Jọ̀ọ́, mi ò mind any amount tó bá máa ná mi. Just find out for me, please.
Ọ̀rọ̀ wèrè lẹ wá ń bá mi. Àwọn boys máa fẹ̀sẹ̀ ní wa.
Àmà tí wáyé,
Ẹ kàn fáwọn wọ́tà ló bá tán.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Omi, ṣé table water? Kúnbi. Lọ bá mi get omi fún wọn jọ.
Bọ́tà báwo? Màmá ṣe mọ̀ mọ̀ ní bọ́tà bíi ti báwo? A lè fún àwa lówó ká fi fa drip sára ní sẹ́ẹ̀.
Drip? Ta ló sick? Ṣé wà bóun? Who is sick? Ìgbà ṣe fẹ́ lọ sí hospital ni, what's the problem?
Sister mi, wọ́n béèrè owó mi lọ́wọ́ yín náà. Owó ọtí tó ń béèrè lọ́wọ́ yín àbí?
Ẹ̀jẹ̀ tí ẹ̀yin já.
Ẹ sick. Ọtí, alcohol, lẹ́ ń pè ní drip, omi, ọtí.
Ó sì máa jẹ́ ní ojú lásán ṣe wèrè màmá mi.
Okay, ẹ padà wá okay o. Ah no, ẹ ti ní problem. Anyways, Kúnbi, lọ bá mi fún 20,000.
Ah, tuwálé màmá, ẹ má worry, ó ti ṣe é ṣe. Màmá, ẹ má worry, wèrè ìjọra bá dé àgàn àwa la wa. Ìgbà mélòó lajá fi ń gbé a máa gùn dé bíbá fún yín sìn tó máa lálẹ́ wù.
Màmá, bó jẹ́ wíwọ́, bó jẹ́ fífà, bó jẹ́ ká so lápá lẹ́sẹ̀, a máa gbé débi nísìn.
Ẹ má wọ̀ o. Ah no no no, ẹ má fà. Ẹ má treat ẹ jọ. Ẹ rọra bá mi handle ẹ pẹ̀lú care. Ẹ kan ó dáṣẹ́ mọ̀ kan.
Wèrè ní.
Ibi tẹ́ bá tiẹ̀ ti rí, tẹ́ bá mọ̀ pé ó ní yín lára, abẹ́ mọ̀ pé ó máa stress yín, ẹ kàn pé mi máa gbé ń bẹ̀ ẹ jọ. Just find out for me, that's all.
Kò ní sí wèrè ńgbà yẹn. Ẹ tó bá ti jẹ́ yín gbà yẹn, kò ní sí ewu. Wèrè ṣáà ti débi.
Ẹ ṣé.
Ẹ ṣé wọn lọ.
Wèrè dùn òní o kò ṣe bí lọ́mọ.
Kí lẹ̀ ń wá, kí lẹ fẹ́ láti bo? Ṣé rí nínú gbogbo abẹ́ tírélà ìbá ṣe ń bọ̀, ara àwọn èèyàn kan, àwọn kan sùn, àwọn kan jókòó, bọ́ abẹ́ tírélà ni gbogbo wọn wà.
Orúkọ tó dùn là ń bọ́mọ ẹranko jẹ́. Kò sẹ́ni lè tètè ẹ̀ nínà kí o.
Àtúwárẹ́ iná bọ̀ yín kàn jáde látàbẹ́ tírélà, kó má jẹ́ pé bóyá ẹ̀yin ẹ̀ ń control ẹ̀ ń manage wọn la ṣe ní ká béèrè lọ́wọ́ yín sà.
Kọ́lọ́ máa jàyà wèrè o.
Wèrè yẹn máa ń sọ pé
Lókè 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 wà, ara mi ò tí ì yá.
Ìrìtẹ́ rí mi, mo jọ wèrè.
Ẹ sà, kì í ṣe ẹ jọ wèrè o. Bó bá ṣe rí lábẹ́ mọ́tò yẹn náà ṣe wò pé ká béèrè nígbà tẹ́yìn gan yọ sí wa yàwájà bọ̀ báyìí béèrè lọ́wọ́ yẹn àti ìjẹ̀bi ẹjọ́ tó lọ́nà wèrè yẹn gan ló wà important sí wa.
Ọ̀rọ̀ tí ti yé mi. Èmi ni mo jẹ̀bi tí mo dúró tí mo ń bẹ̀yìn alágànná sọ̀rọ̀.
Ẹ ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ wo,
Ẹ sà, ẹ lè gba báyìí. Wèrè wà important sí life wa báyìí o.
Wèrè wo ló wà important sí life ẹ̀ wọ́n dì ẹ́ ni.
ẹ jẹ́ ká máa wá ẹni tá à ń wá lọ, ẹ tún máa máa rojọ́ ilẹ̀ máa máa ṣù.
Àwọn náà máa ń kọ́ yóò.
Ènìyàn là ń wọ̀ ṣe o. Ta ló mọ̀ ní ọ̀rọ̀
Ó máa ṣe o.
Sister mi, are you okay? Ẹ sure? Àwọn SB ti dé.
Ṣé o ti gbé wá?
Wọ́n ti dé ṣá.
Ṣètò wá sí làṣẹ wá sáyẹ kẹlẹ́dà wa má gbà Bọ́dé o. Ah, ohun tó ń pa wọn kan lẹ́kún o làwọn kan fi ṣe rírí ní tiwọn. Ó máa ga o, Ọlọ́run kò má.
Owó dà?
Ah, màmá, mi ní parọ́ fún yín. Kò síbi tá a wà dé, òkè yẹ̀kẹ̀ láfẹ́ ń wá òkè tòkú, bàbá dà, kò síbi tí mi ì dé. Kọ́rọ̀ mi má dàbí ẹni tó ń wáyàn tó ń gbọ́ padà sọnù. Òun gan ni mo ní kó yẹ ká padà.
Ah.
Màmá ẹ wò, ẹ jẹ́ kí n sọ tọrọ fún yín. Wèrè yẹn kò sí nílùú ìmọ̀ o. Kò síbi tá a wà dé. Ẹ mọ̀ iye wèrè táwa ti mú ni.
Kò sí wèrè tán ló ya wèrè gan tán. Mo wá rí ká má ṣẹ̀wá lélẹ̀. Ṣé rí mi ní parọ́ fún yín? Mò ń wo bọ́dà lọ́ọ̀kan ni mo ní ká padà. Ká má lọ bẹ́ sómi.
Ah, ebo kò sínú ìlú ìmọ̀, ìlú wo ló wà wá, ibo ló wà?
Àwọn àmọ̀ yẹn ọ̀bọ.
Torí mi ní parọ́ fún yín o, kò sí nǹkan tá a lè ṣe sí. Gbogbo ibi tí wèrè máa ń wà ní gbogbo ìlú yìí láti wá.
Pátápátá kò kọ́ ẹyọ kan ṣo.
Gbogbo wèrè tó ya wèrè jù wọjọra náà wà, wọn ò sí ńbẹ̀.
Kò ṣe wèrè mẹ́wàá láti bá wọn mú nílùú.
Ǹjẹ́ ẹ lè sọ pé bàbá ìlà lè ṣe o.
Àmọ́ a sì lè bá yín máa bá yín wá lọ náà, ẹ kàn máa fún wa ní nǹkan kan sí nǹkan tó wà nílẹ̀ náà ni.
Bóyá tá a bá rówó sí i, a sì máa wà lọ.
A sì máa wá kiri náà, bóyá ká kó nílùú ká bọ́ sílùú kejì.
Bómi ṣètò wá sí làṣẹ rí kẹlẹ́dà mi máa gbà Bọ́dé o. Bómi ṣètò wá sí làṣẹ wá sáyẹ kẹlẹ́dà wa má gbà Bọ́dé o. Ah, ohun tó ń pa wọn kan lẹ́kún o làwọn kan fi ṣe rírí ní tiwọn. Ó máa ga o, Ọlọ́run kò máa pín dọ́gba o. Níbo lọ̀rọ̀ gbé wọ́n wá o? Wèrè dùn òní òun kò ṣe bí lọ́mọ. Orúkọ tó dùn là ń bọ́ mẹ́ran kó jẹ́. Kò sẹ́ni lè pe tiẹ̀ nínà kí o. Kọ́lọ́ máa jàyà wèrè o. Ó máa ga ní.
It's Omega.
Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ènìyàn là ń wọ̀. Ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ̀pẹ́ kọ́ wá rí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Afẹ́fẹ́ ó fẹ́ ó fẹ́ lẹ́lẹ́, bó jẹ́ mi ni tàbí mi ni. Àfi tó bá fẹ́ wá là tó mọ̀ o, kó má ṣe fẹ́ mi dọ̀dọ̀ wá mi o. Àmì ọ̀ àwòkọ́ gbọ́n lè léyìí ọ̀, ó sọ lọ́gbọ́n kọ́ màmá ni. Ṣónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n. Àmà tí wáyé, àmà tí wáyé o. Àmà tí wáyé, wá àmà tí wáyé o.
How I wish.
Láwọn ṣe o, ta ló mọ̀ ní ọ̀rọ̀ máa ṣe o. Ọ̀rẹ́ mi ni ọ̀tá mi ni. Bómi ṣètò wá sí làṣẹ bí. Kẹ́lẹ́dà mi máa gbà bọ́dé o.
Wọ́n ní ẹni tí.
Bómi ṣètò wá sí.
Ọ̀rẹ́ mi, èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ, kò kí ń ṣèwọ ni. Àbí ṣé bí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ṣé bí torí tèmi ni? Táwa ló yẹ kó dúpẹ́ lọ́wọ́ ara wọn tí ò bá kí ń ṣe mí. You have proven to be a friend indeed and a friend in need. There is no greater love, darling. Kò sí nǹkan tó rẹ kan tó fẹ́ ṣe fọ́ọ̀rẹ́ ẹ̀ tó ju nǹkan tó ti ṣe fún mi lọ. Wo, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun, ó ṣe gan ni. Mo wá ń gba ládùúrà lágbára Ọlọ́run pé a ní fira wa ṣàwátì mọ́ láéláé. Bóyá mo drink ẹ̀.
Thank you.
Ọ̀rẹ́ mi! Hey, ọ̀rẹ́ mi! Ọ̀rẹ́ mi! Ah! Ọ̀rẹ́ mi! Ọ̀rẹ́ mi! Ọ̀rẹ́ mi!
If riches were horses, then beggars would ride.
Àmọ́ ibo gangan wá lọ̀rẹ́ mi wà?
Ó mà ga ọ̀rọ̀ ayé yìí o. Ó mà ga ní.
It's Omega.
Àmà tí wáyé, àmà tí wáyé, àmà tí wáyé wá bá ti wá. Ojú ènìyàn là ń wọ̀. Ta ló mọ̀ di ọ̀rọ̀ ẹ̀pẹ́ kọ́ wá rí? Ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ni. Afẹ́fẹ́ ó fẹ́ Bíbélì àfi tó bá fẹ́ wá là tó mọ̀ o, kó má ṣe fẹ́ mi dọ̀dọ̀ wá mi o. Àmì ọ̀ àwòkọ́ gbọ́n lè léyìí ọ̀ ó sọ lọ́gbọ́n kan màmá ní sónú kẹyà yúbà lọ ní ká fi kọ́gbọ́n. Àmà tí wáyé, àmà tí wáyé o, àmà tí wáyé wá, àmà tí wáyé o. Ojú ènìyàn là ń wọ̀ ṣe o, ta ló mọ ní ọ̀rọ̀ ẹ̀ pẹ́ kó wá mi? Ọ̀rẹ́ mi ni ọ̀tá mi ni. Bómi ṣètò wá sí làṣẹ bí kẹlẹ́dà mi máa gbà bọ́dé o. Bómi ṣètò wá sí làṣẹ wá sáyẹ kẹlẹ́dà wa má gbà bọ́dé o.